Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ̀ròyìn mọ̀ ṣe ń gbé ọ̀rọ̀ Àáfàá Sùnà, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o. Ọwọ́ àwọn agbófinró ti tẹ Àáfàá Sùnà. Níṣẹ́ ni Saheed Òṣùpá ti gbà ó ti gbé ìgbésẹ̀ ńlá lórí ọ̀rọ̀ Àáfàá Sùnà o. Làwọn ènìyàn bá ń wí pé ọwọ́ bá ta láṣejù, pàǹtí kújẹ́ tàbí kirikiri ló yẹrù ẹni bẹ́ẹ̀ o. Lẹ́yìn náà tún ti gbọ́ níbẹ̀ yún o, ohun tó ṣẹlẹ̀ sí Láìdé Bákàrè àti ọkọ àfẹ́sọ́nà rẹ̀, eléyìí tọ́pọ̀lọpọ̀ àwọn kan tiẹ̀ ń pè ní òdòbòdòbò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ohun táwọn èèyàn mọ̀ sí tó ń jẹ lẹ́nu yànmùyànmù in tó ṣẹlẹ̀ sí wọn rèé o, tọ́pọ̀lọpọ̀ sì tó ń gbé káàkiri orí ayélujára. La ní ká sáré ní ká mọ́ ń kóbó ká wá gbé fẹ́yìn olólùfẹ́ ìròyìn tiwa ń bì báyìí náà o. Ọ èyí níròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Ọwọ́ tẹ Àáfàá Sùnà Saheed Òṣùpá, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ àwọn olóyìnbó tí máa ń sọ wípé ó ti take legal action against Àáfàá Sùnà after àgbà tọmọkùnrin ń gbé voice note ẹ̀ síta. Ó darí ọ̀rọ̀ tí wọ́n bẹ́yìn yọ báyìí o fún ọmọkùnrin tí wọ́n ń pè ní Àáfàá Sùnà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń wí pé kò bá tiẹ̀ tí ì máa ń le tó tó báyìí, kódà ọ̀rọ̀ náà bá mọ̀ ti bẹ́yìn yọ o. Wọ́n ní ó ṣalákọ̀ọ́kọ́, ó mú jẹ, ó tún wá délẹ̀ kejì wò ó, di dandan kọ́wọ́ ta láṣejù. Àwọn Yorùbá mọ̀ wípé orí àgbà kókó kókó báyìí láwo ni. Rántí ìgbà tó dán tí bàbá wa Kọ́láwọlé Olóòtú wò, níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ń wípé orí kò yọ o, tí wọn ò sì rí nǹkan kan ṣe sí i. Orí kò yọ, wọn ò gbégbèsè kankan lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn ló sì ti ń gbé lásìkò tá a wà wípé tọ́ Àáfàá Sùnà ti ka ábídí rẹ̀, ó ti kà dórí gbì báyìí o. Ẹ wá gbọ́ ohun èyí tí Àáfàá Sùnà gan ṣe ní pàtó. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń sọ wípé pàǹtí àbí alágbọ̀n gan-an ló yí ọmọkùnrin ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wí pé kí wọ́n má bójú àánú wò ó, torí pé tí wọ́n bá síjú àánú wò ó, níṣẹ́ ni ó tún gbèrú nǹkan báyìí míì sí. Àtìgbà tọ́rọ̀ Àáfàá Sùnà yìí sì ti bọ́ sórí ayélujára, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ṣe fọ́nrán káàkiri wípé irú ìjìyà wo lọ́tọ́ sírú ẹni bẹ́ẹ̀, ẹni tó bá dìídì lọ gbé voice note arákùnrin rẹ̀ jáde láì jẹ́ pé ó bá gbàṣẹ, tó sì fẹ́ fi ba ẹni ọ̀hún jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ la rí lórí TikTok, YouTube àti Facebook tí wọ́n sì ń ṣe analysis lórí ọ̀rọ̀ Àáfàá Sùnà pẹ̀lú ìjìyà tó tọ́ léléyìí tó yẹ kí wọ́n fi jẹ ọmọkùnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé tọ́ tá wípé voice note tó bọ́ síta sórí ayélujára, ká wípé Saheed Òṣùpá bá lọ sọ̀rọ̀ ẹni láì dání tàbí wọ́n bá gbìmọ̀ papọ̀ láti ṣebi sẹ́ni ọ̀hún, wọ́n ní kò dájú pé Saheed Òṣùpá náà kò ní bára rẹ̀ ní kùjẹ́ o tàbálágbọ́n. Kódà ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ wípé àwọn méjèèjì ìwì ní kirikiri ni, ṣùgbọ́n látàrí tá a rí gbọ́ nínú voice note ọ̀hún yìí pé ìmọ̀ràn lásán lásán ìní Saheed Òṣùpá ń gba ẹni ọ̀hún tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀, eléyìí tí Àáfàá Sùnà tó sì gbé sórí ayélujára. Àáfàá Àlùfùlání lọ́kọ́kọ́ pé lọ́ọ̀yà rẹ̀ sórí ìkànnì rẹ̀ pé tọ́ lọ́ọ̀yà mi ò òun ni ò ń gbọ́ irú ìjìyà wo lọ́tọ́ sí irú ẹni tó bá lọ gbé voice note ọ̀rẹ́ rẹ̀ bọ́ sórí ayélujára láì jẹ́ pé èèyàn bá mọ̀ sí. Lọ́ọ̀yà jẹ́ kó yé wa wípé criminal offence ni o. Ó ní tó bá wá jẹ́ wípé voice note àwọn méjèèjì bí wọ́n ṣe jọ ń sọ̀rọ̀, àwọn bá kẹ́fìn pé wọ́n ń conspire, ń jẹ́ ìtí wọn eléyìí táwọn eléyìnbó ń pè ní conspiracy, pé bóyá wọ́n ń gbìmọ̀ pọ̀ lórí ẹni tí wọ́n jọ ń sọ̀rọ̀ rẹ̀ ni, ó láwọn méjèèjì tọ́ sí ìyà dáadáa lábẹ́ òfin. Tọ́ èyí làwọn èèyàn sì ń jẹ yànmùyànmù lórí ayélujára wípé ẹ gbọ́, ṣé wàá tọ́ lóòótọ́ káwọn ọlọ́pàá fi sùnkún òfin gbé Àáfàá Àlùfùlání kan gbé lọ Kùjé kirikiri àbí pàǹtí, níwọ̀n ìgbà tí èèyàn tàwọn ìyẹn Saheed Òṣùpá ò ti sí ń bẹ̀? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú ọ̀tọ̀ làwọn èèyàn fi ń wò ó. Wọ́n ní ajá mọmọ tiẹ̀ fún lọ́mú.
Ó sì mọ ọmọ ẹlòmíín pa jẹ. Níwọ̀n ìgbà tí Saheed Òṣùpá tí ọ̀rọ̀ tiẹ̀ tó ti jẹ́ wípé kì í ṣe ọ̀rọ̀ àìdání sọ, ẹ ti wò wípé òun ọ̀tọ̀ sí Kirikiri, àáfàá Sùnà nìkan lọ́tọ́ sí kọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ báyìí pé ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o. Lóòótọ́ gbogbo èèyàn mọ̀ pé ní tí àáfàá Sùnà ṣe ọ̀dà kò dáa kí wọ́n sì fọlọ́pàá gbé e. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹni tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ gan-an ó gbọ́ ọ̀rọ̀ náà, ó sì ti ó ti dáríjì ẹni tó sọ̀rọ̀ jáde náà, ìyẹn Saheed Òṣùpá, pé kò wá ní dáa kí Saheed Òṣùpá wá torí ẹ̀ wípé ẹ torí pé wọ́n tú àṣírí òun jáde àbí wọ́n sọ̀rọ̀ òun jáde, kọlọ̀fọlọ́pàá kí àáfàá Sùnà. Báyìí làwọn èèyàn ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí Saheed Òṣùpá pé kóun náà gbàgbé ń pa ẹ̀, níwọ̀n ìgbà tẹ́ni tọ́lọ́rọ̀ gangan ti dáríjì òun náà, kí gbogbo wọn sì kọ́wọ́ ọmọ wọn bá sọ. Kò ní dáa kí wọ́n lọ fọlọ́pàá gbé àáfàá Sùnà o. Tọ́ èyí la tó rí tó ń jànà rẹ̀ lórí ayélujára o. Ta ní ká mú wá sí ti ìgbẹ́yìn olólùfẹ́ tiwa náà, kí lèròǹgbà tiyín ẹ̀já mọ̀ lábala àríwísí tiwa. Lórí ọ̀rọ̀ Láìdé Bákàrè, àgbà òṣèré ilẹ̀ wa ni àti òṣèré wa ní Odos, tọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Òdòbòdòbò. Ǹjẹ́ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sáwọn òṣèré wa méjèèjì yìí lábẹ́ ọ̀sẹ̀ yìí? Ṣàdédé la mọ̀ ráwọn méjèèjì tí wọ́n tún bọ́nú àǹkó gẹ́gẹ́ bí ìṣe wọn, kò jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójúmọ́, torí gbogbo inú àwẹ̀ ń kó tiẹ̀ tó di inú àwẹ̀ àti gba Valentine ńlá ti rí i pé ọwọ́ àwọn méjèèjì ti wọ̀wọ́ tó ti ń wà àǹkó gbogbo ìgbà inú àwẹ̀ ń kó dáa. Àwọn méjèèjì skit lọ́tún lósì ni pẹ̀lú àǹkó. Lábẹ́ ọ̀sẹ̀ ìtàn kónú àǹkó níṣe ni ó bọ́ sórí ayélujára gangan látòrí ìkàn Láìdé Bákàrè pé tọ́ wọ́n ti fòun jẹ yèyé oge báyìí o, tá a sì rí àmì rẹ̀ lóòótọ́ pé wọ́n mọ̀ ti fi Láìdé Bákàrè náà jẹ yèyé oge. Ṣe é gbàgbé pé kèèpọ̀sẹ̀ méjì tí àǹtí wa ìyẹn ẹlẹ́bà yẹ́lò Emmanuela náà jẹ ìyálájẹ gbogbo Ẹ̀gbá pátápátá. Lọ́wọ́lọ́wọ́ báwọn ti fi Láìdé Bákàrè náà jẹ yèyé oge o, tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń dùn sí pé àmọ̀dúpẹ́ gbágbáágbá ni Odos táwọn lọ́pọ̀lọpọ̀ sì tó mọ̀ sí Òdòbòdòbò náà mọ̀ sí tó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àwọn èèyàn wá ń bí ìbéèrè kan tí kò yé wọn lórí ayélujára pé Láìdé Bákàrè agbọ́pọ̀ òdi yèyé oge lóòótọ́, ṣé Odos ò mọ̀ bọ́ sórí ayélujára láti jẹ́ kó yé wa pé ọkọ rẹ̀ mọ̀ ní àkàrí tẹ̀ ń wà ń kó káàkiri ni? Èyí ti kúrò lórí pé ẹ̀ ń ṣe skit lásán o. Èyí táwọn èèyàn mọ̀ sí tó ń jẹ́ yànmùyànmù lórí ayélujára ní. Bẹ́ẹ̀ làwọn mìíràn wí pé tọ́ ọ̀rọ̀ Láìdé Bákàrè àtọ̀dọ́sì kò tiẹ̀ yé wa mọ́, bí wọ́n ń ṣe skit ni, bí wọ́n ń ya fọ́nrán ni, ṣùgbọ́n eléyìí ti kú òun pé èèyàn ń ya fọ́nrán o. Èyí làwọn èèyàn sì tún ń jẹ́ yànmùyànmù lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí o, lórí ọ̀rọ̀ Láìdé Bákàrè àti Odos. Tọ́ ìta sánìkáwà mú wá sí ti ìgbọ́ yín ni pé ẹ mọ́ fojú èèyàn lásán wo Láìdé Bákàrè mọ́, ó ti di yèyé oge o nírú àsìkò tá a wà yìí. Ẹ ṣé púpọ̀ fún àsìkò yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo fọ́nrán wa o, ẹ̀yin tẹ́ ẹ ti tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀ yín, ẹ kú ìkàlẹ̀.